Èyí làwọn ohun tí ẹ kò mọ̀ tó ṣẹlẹ̀ níbi àfihàn sinimá Fathia Williams, èyí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ẹfúnróyè lọ́jọ́ tàná o. Eléyìí tí ẹnikẹ́ni kò tí ì sọ fún yín, òun la mú wá sétí ìgbọ́ yín o. Lórí ọ̀rọ̀ ìjà ńlá eléyìí tó tún bẹ́ẹ́lẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré ilẹ̀ wa ní, ìyẹn Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abrahamu, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé àfihàn rẹ̀ káàkiri orí ayélujára. Èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ní kánmọ́nkóbó lẹ́kùnrẹ́rẹ́ o, yàtọ̀ síròyìn òfegè ìtàwọn èèyàn gbé káàkiri orí ayélujára. Ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Pasuma olórin wa ní, ìyẹn Alábí Pasuma, ti wá di rántó lórí ayélujára báyìí o. Kódà wàhálà kékeré mọ̀ kọ́ ni ọ̀rọ̀ yìí mọ̀ ti dálẹ̀. Fúnkẹ́ Akíndélé ti padà jáde sọ̀rọ̀, èyí sì lohun tó sọ lórí ọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ o. Níṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé epo yẹnu káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára o, lórí ọ̀rọ̀ Wùmí Toríọlá tí wọ́n ló tẹ́wọ́ gba òdòdó ìfẹ́ lọ́wọ́ òṣèré ẹlẹgbẹ́ rẹ̀. Èyí ní ìròyìn náà ní pàtó o. MC Olúọmọ ti padà rúgí oyin báyìí lórí ayélujára, torí níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lu ọmọkùnrin yìí pẹ̀lú ohun tó dánwò pẹ̀lú ọmọ Fathia Williams ní òde rẹ̀, ìyẹn movie premiere eléyìí tí wọ́n ṣe lọ́jọ́ tàná o. Èyí sì lóhun tó ṣẹlẹ̀ táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí MC Olúọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ fìdílé nǹkan.
Jẹ́ àjọ jẹ́ mùkúnnú ròyìn eléyìí tá a tún gbé wá sétí ìgbọ̀yìn lọ́jọ́ tòní.
Lórí ọ̀rọ̀ ọmọkùnrin MC Olúọmọ eléyìí tí gbogbo àwọn èèyàn mọ̀ sí ọ̀gá àwọn NURTW pátápátá pẹ̀lú ọmọ òṣèré lẹ́wọ̀n Khalid ọmọ Fathia Williams, pẹ̀lú táwọn méjèèjì dánwò níbi àfihàn movie premiere lọ́jọ́ tàná, eléyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bu ẹnu àtẹ́ lu MC Olúọmọ. Ọ̀rọ̀ yìí mọ̀ ti di wàhálà ńlá lórí ayélujára. Ṣàdédé la rí MC Olúọmọ àti Khalid ọmọ òṣèré lẹ́wọ̀n ọmọ Fathia Williams níbi òde rẹ̀. Ó dì mọ́ ọmọkùnrin yìí, ó bùn lówó, ọ̀nà lówó dáadáa. Bẹ́ẹ̀ ni kámẹ́rà wá gbé bí ọwọ́ bá mi MC Olúọmọ níbi títí ń fi ọwọ́ ra Khalid ọmọ Fathia Williams lórí. Làwọn èèyàn bá yarí o lórí ayélujára. Wọ́n ní ṣebílẹ̀ Yorùbá ni MC Olúọmọ wà, ó sì mọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá lè túmọ̀ èyí sí pẹ̀lú ọwọ́ tí fi ń ra ọmọkùnrin lórí láìmọye ìgbà tí kò sì dáwọ́ rẹ̀ dúró. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tiẹ̀ ń wí pé ládùúrà àwọn òkà gbàǹgbà gbàǹgbà lóríṣìíríṣìí tá àti ẹ̀ mọ́ṣẹ́ tí ń ṣe tó kó ọwọ́ tí sì fi ran ọmọdékùnrin lórí. Bẹ́ẹ̀ làwọn mìíràn ń wí pé tọ́ àfàìmọ̀ kí Fathia Williams kó má lọ tẹ́ pẹpẹ àdúrà báyìí lórí ọmọkùnrin yìí Khalid ọmọ rẹ̀ o. Àfàìmọ̀ kó má jẹ́ pé tọ́ MC Olúọmọ ti gba nǹkan lọ lára ọmọkùnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn máa ń sọ ní lórí ayélujára tí wọ́n sì ń jù sọ́tún, bẹ́ẹ̀ ni wọ́n ń jù sósì. Wọ́n ní tí MC Olúọmọ dánwò kì í sara rẹ̀, ṣe bí ọmọ Yorùbá ni. Èwo làbùrọ̀ mọ́ fọwọ́ ra ọmọ ọlọ́mọ lórí? Bẹ́ẹ̀ lẹ́lòmínà wípé tọ́ gbogbo nǹkan lẹ́ǹkan máa ń gbà sódì lórí ayélujára ń tìyín, kò túmọ̀ sí nǹkan kan pẹ̀lú bí MC Olúọmọ ṣe ń fi ọwọ́ ra Khalid ọmọ Fathia Williams lórí o. Ẹ má sọ di wàhálà, kẹsì má sọ di nǹkan tí ò dáa. Ó bùn lówó, ó dì mọ́, ó sì fọwọ́ ra lórí gẹ́gẹ́ bí ọmọ bíbí inú rẹ̀ ló ṣe ṣe. Làwọn èèyàn ṣáà ń fa ọ̀rọ̀ yìí lọ́tùn lósì, báwọn kan ṣe ń dráàgì ẹ̀, bẹ́ẹ̀ làwọn kan wípé kò sí ní tó burú nínú tí MC Olúọmọ ṣe tọ́. Èyí la kọ́kọ́ rí gbọ́ ta ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn ìròyìn tiwa náà ní ká máa ń kóbó báyìí pé sẹ́yìn náà ti gbọ́ bí ẹ ṣe ń drag MC Olúọmọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọmọ Fathia Williams, ìyẹn Khalid, lóde lọ́jọ́ tàná. Lórí ọ̀rọ̀ Wùmí Toríọlá àti ọ̀kan lára àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀, ṣe é mọ̀ wípé bójú rí ẹnu adákẹ́, kìí ṣe gbogbo ohun tójú bá sì rí ń gbà míì ilẹ̀ náà máa ń sọ. Ọ̀kan lára àwọn òṣèré gbajúgbajà wa la rí tó mú òdòdó lọ kí Wùmí Toríọlá lóòótọ́, tọmọkùnrin sì fún ní òdòdó yìí tó sì tẹ̀wọ́ gbà. Làwọn èèyàn bá ń gbé rántó lórí ayélujára. Wọ́n ní níṣẹ́ lọmọdékùnrin ti mú òdòdó òfẹ́ láti wá propose sí Wùmí Toríọlá ni o.
Ọ̀rọ̀ yìí di wàhálà tó sì di rántó lórí ayélujára, làwọn èèyàn bá ń drag Wùmí Toríọlá pé tọ́, ṣé ọ̀nà ibi tó o fẹ́ gbàyọ sáwo olólùfẹ́ rẹ̀ nù, àti pé ṣé ọmọdékùnrin yìí ò wá kéré sí ọ pọ̀? Èyí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn rí lórí ayélujára táwọn èèyàn fi ń ṣàpèjúwe pé àà, ìkíni lásán ni ọmọdékùnrin mú òdòdó wá kí o, kì í ṣe nípa tọ̀rọ̀ tìfẹ́ o. Bẹ́ẹ̀ làwọn mìíràn wí pé níbi tọ́rọ̀ náà ti máa ń bẹ̀rẹ̀ nu kíkí kíkí, yọ padà di pé wọ́n ń ṣe wọléwọ̀de. Tọ́ èyí la torí tó ń já rìnrìn lórí ayélujára, táwọn èèyàn sì ń ya pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ ọ̀rọ̀ yìí, wọ́n ya bátánì ọ̀rọ̀ yìí sí oríṣiríṣi ibi o, pẹ̀lú bọ́mọdékùnrin ṣe mú òdòdó lọ kí Wùmí Toríọlá. Àwọn kan lódòdó òfẹ́ ni, kò sí tẹ́lẹ̀ báwọn sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn mìíràn wípé ìkíni lásán ń ló fi òdòdó yìí ṣe. Làwọn èèyàn bá ń wí pé bọ́ bá jẹ́ pé ìkíni lásán ni, ó ṣe wọlé rẹ̀ lọ láti lọ́ọ́ fi òdòdó kí wọ́n èé pàdé lẹ́nu ọ̀nà láti fi òdòdó kí, àbí ṣé ibi ìbájọ airport tí ó ti lọ gbé òdòdó kí káàbọ̀? Tọ́ èyí la tún rí tó ń jà ràìnràìn lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn o tiwa tiwa náà o. Ẹ jẹ́ mọ èròǹgbà tìyín lábẹ́ ìkànnì yìí, ìyálábala àríwísí ìtẹ́yìn náà bá rí sọ̀rọ̀ yìí bó tó ṣe ń jà ràìnràìn lórí ayélujára. Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abrahamu tí wọ́n ní wọ́n pàdé níbi movie premiere Fúnróyè lọ́jọ́ tàná, níṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger kan máa ń gbé káàkiri wípé Fúnkẹ́ Akíndélé yọwọ́ ẹ̀sẹ̀ sí Tóyìn Abrahamu níbi òde náà. Ah, ẹ̀yin blogger wa, pàápàá ẹ̀yin blogger Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé káàkiri tó sì ń gbé ọ̀rọ̀ yìí rántó káàkiri. Lóòótọ́ la mọ̀ wípé ìjà ń bẹ láàrin àwọn òṣèré yìí dáadáa, tó rà mọ́ tó ṣẹlẹ̀ níbi àfihàn movie premiere ti Ìyábọ̀ Òjó. Lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń retí àwọn tí ó farahàn tí Tóyìn Abrahamu àti Fúnkẹ́ Akíndélé bá tún pàdé níbi movie premiere ti Fathia Williams eléyìí tó wáyé lọ́jọ́ tàná tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ẹfúnróyè. Wọ́n pàdé lóòótọ́, nǹkan kan kò sì ṣẹlẹ̀ níbi bẹ̀. Ìròyìn òfegè lásánlàsàn ń làwọn èèyàn ń gbé káàkiri wípé Fúnkẹ́ Akíndélé yọwọ́ ẹ̀sẹ̀ sí Tóyìn Abrahamu níbi òde Fathia Williams eléyìí tó wáyé lọ́jọ́ tàná o. Ohun tó ṣẹlẹ̀ ní gangan ní pàtó, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọwọ́ bá olè kan ni níbi àfihàn Fathia Williams lóde tó ṣe lọ́jọ́ tàná? Olè ọ̀hún sì ní ó múra dẹ́ẹ́dẹ́, ó pupa lómílómí, tó sì wọṣọ tó dáa, ó wọ bàtà tó dáa, kódà ó gbé báàgì tó dáa sí i, láì mọ̀ wípé olè lọmọbìnrin yìí wá jà. Ta ló jà lólè gan-an? Fathia Williams gan ló wá jà lólè. Ẹ mọ àwọn ọmọbìnrin tó yẹ pé tí wọ́n bá ti ná olóde lówó, olóde ò ní rójúráyè àti máa bẹ̀rẹ̀ máa sáwó, torí pé owó máa ń pọ̀ lára wọn pẹ̀lú àwọn tó fẹ́ ná wọn lówó. Ọmọbìnrin yìí ó wà lára àwọn tó máa ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mú owó. Iṣẹ́ tó wá ṣe gan-an ní lóde ọ̀hún, ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ń sa owó ọ̀hún, kàkà kó sì kó fólóde pé tọ̀, owó tí mo bá yín sà ní o. Wọ́n ní níṣe ní kó owó ọ̀hún sínú abẹ́ ọyàn rẹ̀. Ọmọbìnrin ti pa owó gidi. Ṣẹ̀sì mọ̀ pé lóde ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó travel down wá fún movie Ẹfúnróyè premiere eléyìí tí Fathia Williams yìí ṣe, báwọn kan ṣe ná ní dọ́là, bẹ́ẹ̀ làwọn kan ná ní pounds, tí wọ́n sì tún ná lówó lẹ́wà náà. Ṣàdédé lọ́ọ̀kan lára àwọn òṣèré rẹ̀ wá kẹ́fín pé ọmọbìnrin yìí kówó, àwọn owó tí sì ń kó, àwọn foreign currency tí ń kó, abẹ́ ọyàn rẹ̀ ní ń kó sí. Ni wọ́n bá yẹ ọmọbìnrin náà wò pé tọ̀, a ṣàkíyèsí pé ń kó ẹgbẹ́ sọ lóòótọ́ ni. Ìgbà tí wọ́n kẹ́fín pé lóòótọ́ ló kówó tó sì ń kó sábẹ́ ọyàn rẹ̀, ọwọ́ àwọn èèyàn tó pàdé lára ọmọbìnrin yìí ó lé ní 7 sí 10. Wọ́n nà débi wípé wọ́n sì já sí ìhòhò. Ó ní àwòrán tó ń káàkiri lórí ayélujára tó dàbí ẹni wípé àwọn èèyàn ń gbé káàkiri pòyì ẹnu wípé àbí Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ní ń jà. Irọ́ o, àwọn kọ́ wọn ń jà o. Olè tí wọ́n gbámú níbi òde Fathia Williams ìlẹ́rìí táwọn èèyàn ń dáwọ́ jọ nà yẹn tí wọ́n sì já sí ìhòòhò. Kódà Níṣẹ́ làwọn ìbejì rẹ̀ méjèèjì ń ṣeré nílẹ̀ nígbà tí wọ́n ya aṣọ rẹ̀ tán. Lóòótọ́, Fathia Williams dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pátápátá tó wá síbi òde rẹ̀. Kódà aṣọ damask olówó iyebíye, olówó ńlá lòun, bàbá ọmọ rẹ̀ ìyẹn Saheed Balogun àti Khalid ọmọ rẹ̀ gan kó sí níbi òde tó wáyé lọ́jọ́ tàná. Ó dúpẹ́ fún àtìlẹ́yìn ọkọ rẹ̀ dáadáa. Kódà àwọn èèyàn ò tiẹ̀ lérò pé Fathia Williams lè bá ọkọ rẹ̀ tó ń wà ń kó pẹ̀lú ọmọ rẹ̀ lọ́jọ́ tàná, torí tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ń káàkiri orí ayélujára láàrin bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, Fathia Williams ní òun ti lẹ́lòmíì tó ń date. Tọ́ ìwúrí àti owó ńlá ni àwọn èèyàn ka eléyìí sí pé ó tún fa Saheed Balogun. Kódà ijó táwọn méjèèjì gan ń jó, Fathia Williams gbèrúkù ń gbèrúkù gidi fún Saheed Balogun ni. Táwọn èèyàn tó ń wò pé alẹ́ òní gan tó máa rẹbẹ láàrin àwọn méjèèjì yìí. Ọ̀rọ̀ ń lọ lórí ayélujára lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn méjèèjì léyìí tá sì tó máa mú wá sétí ìgbọ̀yìn láìpẹ́ yìí. Tọ́ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé again àti Pasuma léyìí táwọn èèyàn tó ń gbépò yẹnu káàkiri lórí ayélujára la ní ká tó mú wá sétí ìgbọ̀yìn láti wá tan ìmọ́lẹ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ gangan, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí Fúnkẹ́ Akíndélé tìka lára rẹ̀ ti bóde sọ̀rọ̀ o, ó sì sọ àlàyé ọ̀rọ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ gangan. Ṣe mọ̀ wípé báwọn èèyàn ò bá fẹ́ ní lù ú lóòótọ́, orin kó wá máa lọ gan-an làwọn èèyàn máa ń dá o. Àwọn èèyàn ti fẹ́ sọ ọmọbìnrin dá láìdá lórí ayélujára, ǹjẹ́ Fúnkẹ́ Akíndélé, pẹ̀lú táwọn òpònú blọ́gà kan àtàwọn akọ̀ròyìn kan ń gbé káàkiri wípé ṣé ẹ gbọ́ wípé Fúnkẹ́ Akíndélé ó rí Pasuma Àlàbí ní òdèrè kan tí àwọn méjèèjì ti pàdé, ṣùgbọ́n tí Fúnkẹ́ Akíndélé kọ̀ tí ò kí Pasuma Àlàbí, wọn ló gbójú. Kódà àwọn kan tiẹ̀ kọ́ pé ọ́ṣàn rẹ̀ ni, ṣùgbọ́n nínú fọ́nrán tá a rí lóòótọ́, Fúnkẹ́ Akíndélé bọ́mọkùnrin kan sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Pasuma wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Pasuma lè fẹ́ kí lóòótọ́, ṣùgbọ́n kí Fúnkẹ́ Akíndélé má kọ̀bi ara sí i. Ṣùgbọ́n later la padà discover wípé fọ́nrán táwọn èèyàn ń gbé káàkiri orí ayélujára, wọ́n lọ gé ni. Full video yẹn gangan, ìyẹn fọ́nrán tó kún tó ṣàlàyé tó ṣẹlẹ̀ lóde gangan, Pasuma Àlàbí àti Fúnkẹ́ Akíndélé kíra wọn, kódà wọ́n bá ara wọn ya fọ́tò dáadáa. Àwọn ọ̀tá Fúnkẹ́ Akíndélé lọ́kàn fẹ́ sọ ọmọbìnrin yìí di aláìdáa látàrí ìjà tó ń lọ lọ́wọ́ láàrin òun àti Tóyìn Abraham pé ṣéwọ nìkan ni ẹnu èkì ń sìn lára fọ́ọ̀kẹ́ẹ̀mù rẹ̀ ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ gangan nu lórí ayélujára pẹ̀lú ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé ti wá bọ́ta nígbà tí fọ́nrán náà káàkiri ayélujára wípé ẹ̀gbọ́n ni Pasuma jẹ́ sóhun, òun ìsìsẹ́ ní àbùkù, ẹni àpọ́nlé lòun, ọmọ Yorùbá àtàtà tán kọ́ tán sí tóun sì gbẹ̀kọ́ lòun, òun ò lè ẹ́fà rí Pasuma Àlàbí láyé kóun fojú pa wọ́n rẹ́ o. Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sóun, èèyàn dáadáa sì ni wọ́n pẹ̀lú. Nígbà táwọn àwọn méjèèjì ò ní gbọ́n mi sí omi òtó àbáwọn ò ní gbólóhùn aṣọ, òun ṣe wá rí Àlàbí Pasuma tóun ò sì wá gbójú tóun ò ní kí. Èyí la ní ká mú wá sétí ìgbẹ̀yìn olólùfẹ́ wa pé ìròyìn òfegèlè táwọn akọ̀ròyìn burúkú yẹn àti blọ́gà ń gbé káàkiri lórí ayélujára wípé Fúnkẹ́ Akíndélé ṣàn Pasuma Àlàbí, kò ṣe bẹ́ẹ̀ o, ó ti wá kílẹ̀ ara rẹ̀ lórí ayélujára. Èyí la rí tó sì ń já rìnrìn ta ní ká tètè mú wá sétí ìgbọ́ ẹ̀yìn tiwantiwa náà o. Ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò, ojú tẹ̀ fi ń wò wọ òní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wa òní dì, ẹ̀ ní rí ń gbé sọnù láṣẹ Èdùmàrè bí ò ṣe bí ọmọ. Àwa láàmú bá yín, ẹ̀yin náà sì máa gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ.